Ẹ wá, ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó yé mi dáadáa, kò tí ì yé mi.
Bàbá Áfíríkà.
Ẹ jẹ́ kí n understand, o fẹ́ lọ fún.
Àní ọmọ mi, àkọ́bí mi.
Yes, tó ká tó fẹ́ ẹ.
Ẹ̀hẹ́n, kí n tó pàdé tiwọn. Ọ̀dọ̀ bàbá rẹ̀ ní ń gbé. Níjọ́ tí mo ti kú òun lé bàbá rẹ̀, ọmọkùnrin lòun regret pé mo kú o, kò fẹ́ obìnrin mi ìdìsìn níwọ̀n àtọ́jú báràkà kan ṣoṣo òun. Èmi náà mo fọmọ mi síbi ìkọ́sẹ́. Ọmọ tí wàá ṣetán yóò ṣe freedom. Ọmọ wa ní mọ̀ òun fẹ́ ká ẹ dé ní ọkọ̀ tún la o, òun ó mú gbá máa wo, òun ó ṣe irun ni o, òun ó dáná ni o, wọ́n ra màálùú ni o, yóò wọ sọ títẹ́ lọ́ba arán wò ni o, òun fẹ́ kí n mọ bóun wo gbogbo ẹ̀. Mo bá sọ fọkọ mi, lọ́ba ní gbọ́dọ̀ lọ, ní gbọ́dọ̀ lọ sí ojúṣe ọmọ mi.
Ok, ọmọ ẹ yẹn, ibi ilé tó rent àbí ló fẹ́ lọ dé sí?
Irọ́, ọ̀dọ̀ bàbá rẹ̀ ní ń gbé.
Oh, ok, ọ̀dọ̀ bàbá ẹ̀ tó ń gbé yẹn ni kò ti dé ní ọjọ́ 3. Ok, ọ̀rẹ́, kí ni nǹkan tó fa issue?
Ọlọ́run àjọ dáa fún ẹ. Áfíríkà wa yìí náà ní dàrú.
Àmín, àmín, àmín.
Ṣé wúmà yìí tí wọn bá rí i tí ò bá sáṣọ bí adẹ́lúwa yìí, very weak, ṣìnà ṣìnà rùn lára ẹ̀kúra ni bẹ́ẹ̀. Oṣù tó fẹ́ ṣe ni ló fa gbogbo wàhálà tó ń fa yìí.
Jésù sojúṣe ọmọ.
Ó dáa, báràkà tó ń sọ, ọmọ tó bí níbi tó ti ń báràkà káàkiri náà ló padà lọ bí báràkà yẹn tó bí fún bàbá yẹn. Ìyá ń jẹ́ pẹ̀lú ọmọ yẹn lọ́wọ́ tòró ló ṣe nísìn. Tóbìnrin bá ti fẹ́ sórí burúkú, a máa pọ́n kan tó fi lẹ̀ lè ẹ̀ ńgbà jọjọ pé gbẹ̀mí ṣe ìpínlẹ̀ òun lẹ̀, inú òun bàjẹ́, inú òde ní dùn bóyá wà yẹn. Ńgbà tẹ́mi padà tún olòṣì ṣe tán, wèrè wọn sọ pé inú òun bàjẹ́, kò ní rí dùnú kankan. Now, ó ní òun fẹ́ lọ freedom ọmọ nbò náà ti ń ṣèrú ẹ̀. Ó lóun fẹ́ lọ 3 days freedom. Now, èyí tó wàá dùn jù láyé, aṣọ mú ni o. Ìnàkúnà dẹ̀ náà máa ń ná ìyàwó kú ọrùn tí ó bá tẹ́ ẹ lọ́rùn kó lọ bọ́kọ̀ ẹ̀ ń sáré. Tó bá ti rí opportunity kan báyìí pé ẹ bọ́jọ́ tó ti ra ọgbẹ̀yìn. Ayé ìlàwà tó máa ń sọ slang kan, máa ní once débẹ̀.
It's always
It's always débẹ̀. Èmi ò ní problem pẹ̀lú ẹ̀ torí pé ọmọ bá ka ẹ bá ọmọ ẹ̀ ní, but ó wá fẹ́ dé sílé wọn. Tó bá dé sílé wọn lóru, tó bá mú náà lọ, kí ni kémi máa rò ń lé náà? Tó bá lọ ilẹ̀ ṣú, orun ìkùn mi, ta ni kí n máa bá sọ̀rọ̀? Tó bá lọ 3 days, ebi ń pa mí, ta ni kó dáná fún mi? Gbogbo yẹn lèmi náà wá rò mọ́ra o. Mo wá padà wá ro imagination ibi tó ń lọ lọ́hùn. Ọlọ́mọdé ń lọ fọ ara mi, lọ fi ẹran kí n lọ fi sẹ́nu kòkò. Máa tó fẹ́ lọ báyìí di wáyà ni o, ọmọ wáyà lọ́mọ yàn lọ́rùn o. So bóyá wá wáyé, mo ti sọ fún, tó bá fi lè bọ́ síta nulẹ̀ yẹn tó lóun lọ bí freedom, you are free for life. O jáde nulẹ̀ mi yẹn For life.
Bàbá Áfíríkà. Sọ̀rọ̀ ni.
Ní ìdẹ̀rẹ́ tó lè bàbá sọ.
Kí wọ́n lọ ṣe ojúṣe ọmọ mi.
Ojú ẹ̀ ló ń ṣe.
Ojú abiyamọ mọ̀ rí, ojú obìnrin mọ̀ rí o.
Ẹ wò, ẹ ṣe sùúrù. Ìyá ẹ well, ìyá Ayọ̀mídé lèmi máa pè ẹ́ because Ayọ̀mídé ló bí fún àwa.
Èmi náà mo bí Báràkà.
Ṣe rí case tó wà nílẹ̀ yìí, kò ṣe nǹkan tó rújú. Ọkọ ẹ ò lè sọ wípé kó o má lọ ṣe ojúṣe ẹ.
Àbí?
Nítorí pé ọmọ ẹ nìyẹn, ó dẹ̀ mọ̀ pé o ti bímọ, ó ṣàpàrọ̀ fún pé o bímọ.
Ìparọ́.
O gbọ́dọ̀ lọ ṣe ojúṣe.
Mo ti lẹ́nu Báràkà báyìí lọ fẹ́ mi.
Ṣùgbọ́n ọ̀rẹ́, Níbo nílùú tí o ti fẹ́ lọ yìí?
Ìkirè ni.
Ìkirè ni.
Ìkirè, hòtẹ́ẹ̀lì wà ní Ìkirè náà, àbí? Ọ̀rẹ́, ẹ lè lọ ní ọjọ́ 3. Níjọ́ tó bá ku ọ̀la, ẹ jọ lọ ni wàá wáyè. At least step daughter ẹni Báràkà náà, ẹ wàá wáyè, ẹ wá jọ lọ sí Ìkirè, ẹ lodge sọ́tẹ́ẹ̀lì. Gbogbo nǹkan tí Báràkà bá fẹ́ ṣe, kó wá bá yín lọ́tẹ́ẹ̀lì ni. But wípé kó o dé sí ilé àwọn Báràkà, ààbò náà ti ń ṣerú ẹ̀.
Gbogbo tó lòun fẹ́ fi hàn mí ńkọ́?
Ẹ ṣé nu ilé bàbá ẹ̀ níwájú nílé ex ẹ̀ ni wàá wá máa lọ.
Ṣó tiẹ̀ rí ọmọ Báràkà yìí? Ìgbà tó ti gbé dọ́dọ̀ mi ti láìkẹ́ tọ́rọ ọmọ ọlọ́mọ tó bá gbé dọ́dọ̀ yàn tí ó dẹ̀ sì mọ̀yàn lọ́wọ́, ó mọ̀ máa bá bàbá yẹn struggle ni.
Ọ̀tá náà ní bọ́mọ yìí ṣe láti ilẹ̀.
Láti tó gbọ́mọ yẹn dé báyìí, lásùn rẹ̀ báyìí, igbe burúkú yìí ni, igbe burúkú yìí, igbe burúkú yìí.
But eventually ó wá padà lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Ó wá fẹ́ lọ bá inú yàrá wo ni wàá máa sùn?
Inú yàrá Báràkà.
Ṣèbẹ́ni yẹn ló ní ilé, ìgbà ó dò ní sílẹ̀kùn òwèrè yìí dẹ̀ bó ìwà yìí. Ó máa ń gbàgbé ilẹ̀kẹ̀ ṣeré ni bóyá ìjókòó yìí.
Ó tiẹ̀ sọ náà, ó sọ náà láìpẹ́.
Mo gbàgbé ẹ̀ sóòtẹ́ẹ̀lì.
Ó sọ bẹ́ẹ̀ náà pé àwọn kan fẹ́ gba hòtẹ́ẹ̀lì, pé àwọn wá gbàgbé kíní kan.
Ẹ wẹ ẹ.
Kò mọ bóyá kò mọ ara pamọ́, bóbìnrin sùn, obìnrin tiẹ̀ ń sùn, òun pàdé mọ́ báyìí, ó lọ sí.
Torí atẹ́gùn ni.
Akàn.
Torí atẹ́gùn.
Torí atẹ́gùn ni. So wá fẹ́ lọ sùn bẹ́ẹ̀ nílé bàbá Báràkà, ayé ò ń ṣerú ẹ. Ẹ ọ̀rẹ́, ìwọ wàá wáyè.
Ló dáa.
Ìwọ wàá wáyè.
Àjọ lọ hòtẹ́ẹ̀ tá a máa dé sí ní Ìkirè, èmi mọ̀ àtó mẹ́rin márùn tí mo mọ̀ àdébẹ̀ ló kọ̀la, ó fẹ́ wá rí ẹ kó wá. Ọba dẹ̀ ti ṣe freedom náà, gbóhùn tá a bá ṣe ń jago àpàdà sótẹ́. Èmi ń lo, mò ń lo lòṣẹ́, ń lo private, ó fẹ́ lọ bọ́ sí commercial padà. Ọlọ́run ní jẹ́ ìṣàgbákò. So tá a bá ti ṣe yẹn, ìjọ party tá a débẹ̀, tá a ṣe wọ́n bá dé 4 o'clock, àpàdà sótẹ́ early mọ̀mọ́.
Èkó yá.
À ń bọ̀. Ṣó wá rí òṣì tó fẹ́ lọ ṣe yẹn, tí mi ò bá fi rírun bá tiẹ̀ jẹ́ níbi tá à ń lọ yẹn, máa bá tiẹ̀ ó máa kẹtàn délé padà ni.
Ah, Ọlọ́run mọ̀ pé tàbí a máa ń yà ó.
Àmín.
Ìyàlélẹ́yìí o.
Ah, pé wọn jẹ́ kó lọ sùn lé bàbá Báràkà níyà.
Olùsí ni ó ní tó fẹ́ lọ ṣe.